Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́. Ṣé dáadáa ni mo bá yín? Welcome to YSKLAT Gist TV, and I also welcome you to Ìṣẹ̀dáyé Ìṣẹ̀dá Ẹni Yèyé Lúfẹ̀. Wow. Welcome, welcome, welcome. Tó a lè rí ká má dá sí i. As I dey go my own jeje, I saw a post on social media. Sowore, Mr. Omoyele Sowore, Omoyele Sowore, I want to shoot my mouth into your palaver. Your palaver with Ooni of Ife. Mr. Omoyele Sowore. Ah, what a pity. Ó ṣe ní láàánú tó pọ̀ o. Ṣé mọ̀ pé mo ti dá sọ̀rọ̀ àwọn ọba tipẹ́? Mi ì sọ sọ̀rọ̀ àwọn ọba mọ́. Because àràbà ni bàbá, ẹni tá bá bá lábà òun ni bàbá. Wọ́n lè fún bí wọ́n lè fún pa. Àyè máa fún wọn lọ́wọ́ tí wọn o. Tán bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, a lè bá wọn wí. Ṣùgbọ́n ẹni ọmọ ẹnu ọmọ ò gbà pé kíyà òun pàdé mọ́. Gbogbo wa kàn ń yọ̀ sí Ọlọ́run ọba lọ́rùn ni. A kàn ń yọ̀ sí Ọlọ́run ọba lọ́rùn ni. À ń yọ̀ sọ́lọ́run ọba lọ́rùn. Ṣùgbọ́n síbẹ̀ náà, ó dàbí pé a ti ń fi ìbàjẹ́ ṣayọ̀. Mo yìí máa tẹnu mọ́ nǹkan kan tí ó máa ń ṣẹlẹ̀ ní tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí nígbà kan rí. Kò ṣàìsí ohun tí ò ṣẹlẹ̀ rí o, àbá tá fẹ́ fi dẹ́rù bọ́ lọ́rọ̀ o. Ṣùgbọ́n àwọn àṣà tó yí wọ gbogbo àwọn ìwà tí à ń wù lóde ìsìn, ẹ̀rù ọjọ́ ọ̀la ń bà mí lẹ́rù. Ẹ̀rù ọ̀la ó ń bà mí lẹ́rù o. Nítorí pé ó dàbí pé àwọn ọmọ ìsìn náà lè máa sọ pé Gen Z àbí bẹ́ẹ̀ kọ́. Ìyẹn ni. Ẹlẹ́ẹ̀kejì, ìṣeniláàánú ni kò sí ìbọ̀wọ̀ fágbà. Talárí bá wí, gbogbo ẹ̀yin bàbá bàbá mi, ẹ má bínú. Talárí bá wí, bóyá Talárí bá wí gan ló tẹ̀ yẹ kí n fi ṣe title. Talárí bá wí. Anyway, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Ìṣẹ̀dá Ayé Ìṣẹ̀dá Ẹni Yèyé Lúfẹ̀ lórí Facebook. Mo dẹ̀ kí yín pé ẹ káàbọ̀ sórí YSKLAT Gist TV. Ètò mi ti rọ̀lẹ́ yìí based on nǹkan tí mo rí lórí ti ọ̀rọ̀ Sowore àti ọba bàbá wa Ògúnwùsì, ọba Adéyẹyè, Ọọ̀ni of Ifẹ̀. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣin kó jẹ kọba pẹ́, kírùkẹ̀rẹ̀ kó dòkínní. Mo kí mo máa kọ́kọ́ ṣèbà lọ́wọ́ Elédùmarè. Mo ṣèbà kọ́dá, mo ṣèbà ṣẹ̀dá, mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, mo ṣèbà ládéládé, mo ṣèbà lóyè lóyè, mo ṣèbà ẹ̀yin ajúnilọ, mo forí balẹ̀ fúnjà ajúnilọ. Ẹ foríjì mí, ọmọ yín ni yín, gbogbo ibi tí mo bá gbà fẹnugbá, ẹ ṣàánú fún mi, kẹ́ ṣàforíjì fún mi. Ọmọdé ló ń ṣe ni àgbà kì í ṣe èèyàn, ẹ foríjì mí. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pé ẹ kújọ́ mẹ́ta. Mo kí yín sórí ètò yìí lè ní pé á rọ̀ yín lọ́rùn, ara tẹ fi jókòó ara òní ní, etí tẹ fi ń gbọ́ etí yín náà ní di, ojú yín ò ní fọ́ láṣẹ Elédùmarè. Ẹ jọ̀ọ́, bẹ́ bá ṣe ń rí fídíò yìí, ẹ bá mi share, ẹ bá mi pín, ẹ bá mi comment, ẹ bá mi like ẹ bá mi sọ opinion ti yín àti èrò ọkàn yín sórí nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo mọ̀ pé gbogbo wa náà láti máa rí write up yẹn, ṣùgbọ́n N tó jẹ́ kó ṣòmí lọ́wọ́ ni pé ọ̀pọ̀ ọmọ Yorùbá ló ti sọ ìwà àti ìṣe Yorùbá nù. Ọ̀pọ̀ àwa ọmọ Yorùbá a ti sọ ìwà àti ìṣe Yorùbá nù nítorí èdè Gẹ̀ẹ́sì. Kò jẹ́ ká mọ ewé lówè, kò jẹ́ ká mọ òwe lówè. Báwo ni Yorùbá ṣe máa ń pòwe yẹn? Ẹ má bínú sí mi. Activist pẹ̀lú ọba aládé, ìyàtọ̀ àárín ẹ̀ pọ̀. Lóòótọ́ ni Ọmọyẹlé Sowore ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn gẹ́gẹ́ bó ṣe sọ tó, Olúwa ló mẹjọ́ dá. Bẹ́ẹ̀ kẹ́ni ọba ìlú jókòó sórí àpèrè, àpèrè tí a kì í déédéé jókòó lé lórí, àpèrè tí ẹ̀dá kan kì í fojú tẹ̀ mọ́lẹ̀, àpèrè tá ò gbọ́dọ̀ fẹnu yẹpẹrẹ pè, tá ò sì gbọ́dọ̀ fi ojú náání ẹ̀ pé kí leléyìí. Ṣùgbọ́n tàlàrí bá wí, tàlàrí bá wí, àwọn ọba ilẹ̀ Yorùbá, ìwọ̀n tó lè ṣe ni mo rò pé bí tí òye ọgbọ́n orí gbé wọn dé, bóyá òun ni kí n sọ, àbí àìkí ń ṣe déédéé ohun tó yẹ kán ṣe tó ló máa ń sábà fa àrífín àti ìwọ̀sí àti ẹ̀gbin. Ọmọ kékeré ni mí nínú ayé, ṣùgbọ́n ní ìwọ̀nba ọjọ́ 3 tí mo ṣẹ̀ lò láyé yìí, mo dẹ̀ gbọ́ nínú ìtàn pé ọba jẹ́ ohun tí a kì í gbéná wojú ẹ̀. Ṣùgbọ́n láyé ìsìnyí, àwọn ọmọ ìsìnyí fẹ́ fọwọ́ tẹ ọba lórí gan, tó bá gbórí sílẹ̀ wọ́n fẹ́ kọwọ́ bọ̀ nímú kó fọwọ́ rò ó lójú. Nígbà tí ẹni tó jẹ ọba gidi, ẹni tí ò jẹ ọba gidi kò jẹ́ ká mọ ọba tó jọba. Bàbá mi Ọ̀nìrìṣà, mo kúkú rí yín pàgbà tí òbínú lọmọ ẹ̀ ń pọ̀ jọjọ. Ẹ̀yin ò kúkú ń bínú, inú ló kó ẹyẹ ń gbé ni bàbá mi. Sọ́àlè mo gbé fún yín respect. Ọ̀rọ̀ tó bá ṣe kágbà, ọ̀rọ̀ tó bá yẹ kágbà fi ká, ọ̀rọ̀ tó bá yẹ kọ́mọdé bẹ́ sókè, àgbà àgbà á fọgbọ́n orí gbé, á gbé sára, á ṣèdájọ́ ọwọ́. Ìdájọ́ ọwọ́ ò mean pé wọ́n ń pa ni wọ́n ń na ni o. Ìdájọ́ ọwọ́ mean pé sometimes silence is the best answer for a fool. Nítorí kì í ṣe gbogbo ajá tó bá ń gbó òun la máa ń dá lóhùn. Ṣọ́rọ̀ mi yé yín? And mo rí púpọ̀ bẹ́ẹ̀ nínú wa bàbá mi Ọ̀nìrìṣà. Mr. Omoyele Sowore, I know you are a Yoruba man, but some people say you are from Ilaje. Ilaje and the Yoruba tribe. I don't know the difference between these people, between Ilaje people. And I believe Ilaje people also have their culture, strong culture. They respect their kings and they honor their kings and they also respect their elders. Mr. Omoyele Sowore, ẹ má jẹ́ kí àṣà òyìnbó tá a lọ fowó kọ́ kó gba ìwà àti ẹwà dànù lọ́wọ́ wa. Ẹ má jẹ́ kọ́mọlúàbí wa bàjẹ́. Nítorí wípé ọjọ́ ọ̀la kan máa dé tá ò mọ ipò tí àwa gbogbo fẹ́ wà. Today you might be human activist fighting for the right of a human being. Baritana, thank you. Hi. Ó lè dọ̀la kó yí padà. Nígbà púpọ̀, orí a máa ṣe ni lóore tẹ̀dá ò tiẹ̀ ronú kàn rárá. Orí a máa ṣàánú nítorí wípé bí orí ṣe máa ń gbé ni ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n àkọsílẹ̀ ó ṣàgbà ohun gbogbo láyé. Yes. Mr. Omoyele Sowore, you might not know better, but you are one of what we can call you a king, because for anybody to stand up and fight for our people, thank you, thank you too. You are a king on your own, on your own side. Ọba kan ní ìwọ Sowore náà láyè kan, ṣùgbọ́n láti rí ọba fín kò sí kómi kúdè kómi. Yálà afẹ́ bọ́ba sọ̀rọ̀, Barikisu Doyin, hi, hi, thank you. Yálà afẹ́ bá ọba sọ̀rọ̀, ká darí wọn pé báyìí la ṣe fẹ́ kẹ́ ẹ ṣe báyìí, nítorí pé àwọn ọba wa òde ìsìnyí wọ́n ń ṣe àfàìmọye àṣìṣe.
Ṣùgbọ́n ẹnu ọmọ tí ẹnu wa ò gbà á pé ọmọ pa kọ́mọ sọ fún ìyá kò pàdé mọ́, èèwọ̀ ni. Ṣùgbọ́n àgbà ń bọ́mọdé wí, ọmọ náà máa ń bá ọmọdé a máa bá gbà wí, ó ní bá a ṣe ń fẹnu sọ ni. Ṣán láàrin ajénímúni pẹ̀kọ̀rọ̀, àwọn nǹkan kan wà tá ò ní fi gbogbo ẹnu sọ, tó jẹ́ pé ọgbọ́n ọgbọ́n náà sọ pé àgbà fi ń sá fún màálù, òun la máa fi ṣe é. Mr. Sowore, ọba Ọọ̀ni of Ifẹ̀, ọba Adéyẹyè ò kéré nínú ọba. Mo ṣèbà fún gbogbo ọba, mo gbàyànjú, mo respect, mo bọ̀wọ̀ fún gbogbo ọba. Mi ò sọ ọba onípátá G-string o, mi ò sọ ọba tó ń fi igbó jagbà kiri ààfin o, èmi ò dẹ̀ sọ ọba ọ̀bàyéjẹ́. Ṣùgbọ́n mo fẹ́ ká máa wò wípé ẹlẹ́ran ara ni gbogbo wa. Àwọn èèyàn yìí, ipò tí wọ́n wà ni wọ́n fi yàtọ̀ sí wa. Ipò yẹn là ń bọ̀wọ̀ fún, kì í ṣe àwọn gangan. Ipò yẹn gangan, Mr. Sowore, ipò yẹn gangan òun là ń bọ̀wọ̀ fún, òun la gbọ́dọ̀ bọ̀wọ̀ fún gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, nítorí pé òwe bàbá wa tó fi gbé bàbá wa Bọ́lá Tinubu wọlé, wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sídìí ọmọ ẹlòmíì, tó tó ṣe bí òwe níwájú ẹ̀yin àgbààgbà. Kò sí ìburú ìṣu ìburú nùdí, a ò ní fìdí ọmọ wa sílẹ̀ kó dọ̀tí ká lọ nùdí ọmọ ọlọ́mọ níta. Kò sí bó ṣe lè wù kó rí. Mr. Sowore, ọmọ wa ni, bàbá wa ní Ọọ̀ni of Ifẹ̀, a yìí máa fọ̀wọ̀ fún nígbà kankan. Ẹ má jẹ́ kí ìgbéraga, ẹ má jẹ́ kó máa tì wá sígbó. Ìgbéraga ó máa ń tini sí kòtò. Ní gbogbo ibi tá a bá ti hùwà tó dáa, tá a ti rí nǹkan tó dáa ṣe, ìgbéraga máa ń jẹ́ kí bẹ́ẹ̀ bàjẹ́. The very first day I come across your video, I know you are from my place. Oh, ìyá mi Rìkísìdó, bẹ́ẹ̀ ni ẹgbàá rẹ̀ mí, àrẹ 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 ẹ̀gbá wọn lísàbí agbóngbò àkàlà báwa o, ìyá mi, mo dúpẹ́ o. Thank you so much. Thank you. That's why my slogan is Omoko. I'm a village girl. Everybody knows me that I'm a village girl. Thank you. God bless you. A gbọ́dọ̀ ìgbéraga, ìgbéraṣánlẹ̀ ni. Gbogbo àyè tí ẹ̀dá bá wà láyé tó bá lo ìgbéraga, onígbéraga kì í tọ́jọ́, bẹ́ẹ̀ lónígbéraga kì í tóṣù, nítorí kò sí ohun tá a lè fi ìgbéraga ṣe láyé àfi kó dá nínú. Òkè Ọ̀nà, I'm from Òkè Ọ̀nà too. What? I'm from Òkè Ọ̀nà. Yeah, I am from Òkè Ọ̀nà too. Thank you. Thank you so much. Wow, that's my sister right there. You know, kò sí ohun tá a fẹ́ fi ìgbéraga ṣe, àti pẹ̀lú pàápàá mo lè gòkè, mo lè sọ nílé ayé yìí. Ìjọ kan nìrìn ẹ̀jọ̀ ẹ̀dá máa ń pin, ṣùgbọ́n ohun tá a bá ṣe lénìí ọ̀rọ̀ tán ní lọ́la. Mr. Sowore, ẹ má bínú, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́ o. Èmi máa ń sọ ní gbogbo ìgbà wípé àgbà tó ń gbani ló ń gbani dà sígbó. Kò sí ibikíbi tá a ti lè wá ní ilẹ̀ káàárọ̀ òjíire, a gbọ́dọ̀ fi Àgọ́-Odò. What? Àgọ́-Odò, you are from Àgọ́-Odò. Wow, you are my real sister. Of course. Uh-huh. You are my real sister. Yes. Thank you. Àgọ́ Òdodo tiwa nìyẹn. Bẹ́ẹ̀ ni o. Ìdó ọmọ àgà, ọmọ Ọ̀ṣun, ọmọ Olúkúmọdé. Mo dúpẹ́ o. So a gbọ́dọ̀ fi orí fọlórí. Right there, as you are one of the activists and you've been an activist right from your youth, you deserve a lot of respect from some people. And Idowu Kinoshi, ẹ̀gbọ́n mi Idowu, long time. God bless you. If they refuse to respect you and give you the honor, I could see how you fight everybody. You come out and fight them straight up. You don't care if it is police, if it is soldier, naval officer, or you come out and fight because you believe your respect, you deserve your respect, you deserve your honor. Then how could you? If you believe in respecting yourself and you want people to respect you, you have to respect others. As you Oloyinbo people, English people will say, respect is a reciprocate, right? But for a king, the respect that we're supposed to be giving all those kings is triple On my own side, I am a typical Oníṣẹ̀ṣe, and I know what it is to become a king. I know what it is. Even though we have most of them, well, that said that, I mean, they've thrown their respect into trash. But still, partially, we have to give them, okay? But it's only one person that I will disrespect in my whole life. That is Oba Amugbo of the highest order. Reason because it's so negative, always saying negative things about my Orisha. Always paint my Orisha in the color that I don't like, which I will never paint anybody like that. Ìjọ abákú là á dèrè. Nígbà tá a bá dàgbàdàgbà, tá a bá relé ogbó, tá a bá rebi àgbà ń rè, àwa náà máa dirun mọ̀lẹ̀ kan. These are the things that people don't realize and they don't know that. Okay, Mr. Sowore, I'm not going to lie to you. If truly this is how you said it, it's rude and disrespectful. I think you need to go back to Ooni and apologize. Please, my brother, try to bring your shoulder down. Try to curb that ego. When your ego is too higher than you, that can ruin you and fall you down. Please try to do that. So let me read the write-up here that I'm seeing. You said, "Who is Ooni to keep me waiting for 3 hours?" Ooni is a king. Ooni is a king on top of king. Is the elder of a Yoruba king that deserves fully respect and honor. That's your first question that I've given, according to my knowledge. I'm sorry, Mr. Omoyele Sowore, even though I'm one of your fans, but with this, no. I will never support anything that is negative, anything that can derail anybody. Because if you do not be corrected by now, the one coming behind you might do the worst, which we don't want that to be, I mean, to still going on in Yoruba land. No, we will never welcome such. So, I was told to prostrate to Ooni of Ife, and I took mine, and I said, "For what? For what?" You ask a question why they told you to prostrate for Ooni. Bẹ́ẹ̀ ni. Nígbà tá a kì í ṣe má jẹ́ kí n lo ohun bẹ̀ yẹn. Ìdọ̀bálẹ̀ là ń kí ọba. A kì í kọ́ba níbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ la kì í kọ́ba nínàró. Nítorí ẹni tó bá rọ́ba fín la rọ́ba fín la lọ́ba ń pa. Bàbá ọba New York, ẹ̀gbọ́n mi Lukman, ọmọ ọlọ́fin ìṣẹ́rí, ọmọ wájú ọlọ́kọ̀ tí sowó, ọmọ ìdìgbàlẹ̀kẹ̀ nílé ọlọ́kọ̀ nínú ilé ìṣẹ́rí. Ó respect ọba Ọ̀yọ́, ọba Ọ̀wọ́adé, ṣùgbọ́n padà fi kú pa ni. Ọ̀ọ̀ni ò ṣe bẹ́ẹ̀ fún ìwọ Sowore. Why won't you respect? Why can't you prostrate? À ń ṣubú ṣerébèlè ń tàsé kádọ̀bálẹ̀ kànà ẹni. Ọmọ tí ò tó Ọ̀ọ̀ni lọ́jọ́ orí, ó ti arrest ẹ, ó ti handcuff ẹ nítorí pé òun jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. So sometimes I think we mix a lot of things and we forgot things. When this spirit of ego, like I am Sowore, I am this, and no, no, no. Sowore, if Ooni is not worthy to be prostrate for, he can never become a king of a Yoruba land. Okay? So, you said you kept me waiting for 3 hours. Of course. Even if you have an appointment with them, there might be emergency that you don't supposed to be there. So definitely they will keep you waiting. Omoyele Sowore, this is where the arrogance has showed in you by saying he kept you waiting for 3 hours. It's so disrespectful. I'm sorry. I don't know, you know I'm a village girl. Yeah, please love this video and share the video for me. Please, I beg you in the name of Eledumare. That is too, you were so arrogant and disrespectful. Some people might be there before you. You might have an appointment with him, but he needs to take care of something before you get there. He's not going to throw those people out because you Sowore. I will ask you, Who are you, Sowore? Who is Sowore gangan? Exactly, I want to know. That Oba cannot keep you waiting for 3 hours. Sowore, Ooni kept you waiting for 3 hours, but he did not kept you in the grave. He did not kept you in the mortuary. He did not kept you waiting at the hospital bed. Why can't you be giving thanks to God and wait for your time and let the time be so things can go easy and be peaceful? If truly you're a man of peaceful in Nigeria, I'm sorry, because this is getting too annoying. Okay, let me read forward. Omoyele Sowore, former presidential candidate of the African Action Congress, ACC, has spoken about an encounter he had with the Ooni of Ife, Oba Adeyeye Enitan Ogunwusi, at his palace. Mr. Omoyele Sowore, just look at you. Ideally, you want to become a king of Yoruba, even though you want to become a president. If I said a king, doesn't mean you want to sit down under one throne. You want to control the whole Nigeria, and you having this attitude. Do you think this attitude can get you there? I'm sorry, it's just a question. Even though mi ò kàwé, I'm not educated, mi ò educate, mi ò dẹ̀ gbóyìnbó, mi dẹ̀ ọmọ, and again, ọmọ oko ni mí. But with this attitude you were giving, and with this write-up, do you think this can take you anywhere to become a president of Nigeria? Because I don't see Nigeria, I don't think Nigeria want anybody to control their life or to rule them with arrogance and disrespectful. Ó bani lọ́kàn jẹ́. You as a Yoruba man, I don't know what is going on in Yoruba land. I don't know what happened, how we get here. Happy Ramadan, ẹ̀gbọ́n mi, ẹ̀mí wá ṣìkà ẹ̀ o, Ọlọ́run àforí ẹ̀san wá o. Ẹ̀mí tó rí bẹ̀rẹ̀ oṣù ló máa rẹ́yìn ẹ̀ o, lágbára Elédùmarè, ọlá àti tóbi ànábì Muhammad. Yeah. So, wọ́n ní kí n dọ̀bálẹ̀ fún Ọọ̀ni, Ọọ̀ni dá mi dúró. Ó yẹ ká máa dúpẹ́ fún ọ̀pọ̀ nǹkan nígbà míì. Ohun tí ò yé wa máa ń pọ̀ ju ohun tó yé wa lọ. Ó fẹ́ wọnú pálàsì ọba lọ, ó ṣeé ṣe kí ètùtù kan wà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tó máa parí ẹ̀ lọ́wọ́ kó tó wọlé. Tó bá wọlé lásìkò tó dá fún ẹ, tó bá fojú ko, ó fojú ko sàárà ni. Ó ní ṣubú, ò ní ṣàìsàn. Tó bá délé, wàá fojú, wàá dùbúlẹ̀ ohun tó forí kó. Tó bá dùbúlẹ̀, á máa jà ràìnràìn nínú ìrìn àjò ayé ẹ̀. Why can't we be patient? There are some steps that we make that we just have to be very patient and be careful how we walk on that journey. If not, a máa máa bára wa níbi tí ò yẹ ká bára wa, because ìkánjú tòun sùúrù, bí ọ̀rọ̀ àwọn àgbà, wọ́n ní ọgbà ọgbà ni, right? Ìyá Kókó, ẹ má bínú sí mi o. I'm so tasty. So Mr. Ọmọyẹlé Sowore, à ń ṣubú ṣeré bèlèǹtàsí ká dọ̀bálẹ̀ kánú ẹni. Àwọn ọba kan wà, a ò gbọ́dọ̀ fojú rénà wọn, a ò gbọ́dọ̀ dọ̀tí wọn, a ò gbọ́dọ̀ mú aṣọ àpọ́nlé wọn. Gbogbo yín lè má gbà, ẹ lè má rí òrìṣà gangan ní Ọọ̀ni. Ọlọ́run yàn án síbẹ̀ gẹ́gẹ́ bí ọba aládé. Ọlọ́run wá rí wípé ọmọ tó ní àmì kan ní ara ni, tó ní àmì, àmì tiẹ̀ wà lára ẹ̀, àmì yẹn wà lára ẹ̀, adé la rí, ṣùgbọ́n agbára àti àmì tó ń gbénú Ọọ̀ni gangan òun ní ipò. Freda Nujo, thank you, hi, ló fi ń jẹ́ Ọọ̀nirìṣà. Ẹni orí bá ṣàdá, òun ló ń rẹrù òrìṣà. Ọọ̀ni is not just an ordinary king. I don't know. I know many people might say, oh, because you are Olorisha, you've said this to Ooni. I said that to Ooni then. When I looked at what Ooni was doing, that no, I don't want any stain. And let me tell you, Ooni is Omo Batala. I, Egbekemi Omitola, is Omo. I myself is Omo Batala. So I will never, I will never, I will never allow anybody to stain my white, to stain my purity, and I will never allow anybody to stain on purity. Even though upon all what everybody of all of us have been saying, you will never see Ooni coming out and start dragging anybody or say anything bad or negative about anything. So we should be mindful. Prostrating to Ooni doesn't harm you. It doesn't take you that much, and that doesn't reduce your dignity or your personality. It doesn't make you to be a lower person. And not only you, for every other person that still have mind of this Mr. Omoyele Sowore, that how do I have to why do I have to prostrate for Ooni? After all, we are the same age. Bàbá tó bí Ọọ̀ni gan á dọ̀bálẹ̀ kí Ọọ̀ni because ó ti wà lórí àpèrè ìtẹ́ tí bàbá ẹ̀gbọ́n ò lè gbójú wò. Nǹkan tó ń pè lọ́ba nìyẹn. Of course, we have to. We have to respect them. Okay, reading forward. In a video from 1601, maybe 8 something. Okay, shared by Sahara TV. Sowore stated that there was a time he visited the palace of Ooni of Ife, and was made to wait for about 3 hours before the monarch eventually came out to meet him. He disclosed that when Oba Ogunwusi finally came out and sat down, people told him to go and prostrate to monarch. So, what the heck is that? What is big deal about prostrating? He's a king. Ooni, he is a king. When you know you have this attitude and the arrogance in you, you shouldn't have make appointment to see him. After all, you went there for a purpose. I knew and I believe you might be the one who put in this invitation. The arrogance of Sowore is top notch. He can't rule Nigeria because he can't take the insult Nigeria throws to. He can never. That's what I said. He can never. And Nigeria will throw shades at you. I mean, Trump is there. Obama faces on. All the ex-ex president faces insult. Sowore, you can never rule Nigeria with this arrogance and the attitude, and you can never. I mean, if you still coming out to contest million times, if you don't change your attitude and your behavior, oh, my dear brother, you'll be falling off. You'll be falling off. So, Sowore said, he stood up, took a microphone, and questioned why he should prostrate to Oba Ogunwusi after being kept waiting for 3 hours. So what? So what? Keeping you waiting for 3 hours, you were not at the hospital. You were not at the mortuary. You were not at the police station. Even at the police station, they kept you waiting more than 3 hours. For God's sake. I don't know why you people believe you just have to act in a way that can create crisis or create sin out of no sin. To me, it's like calling attention. You're trying to create sin out of no sin. With this, you ruin your career. With this, you ruin your, whatever you might have trying to be or to do. Nigeria will never go for this. No, they will never go for this, because this is an example of who you are and who you want to be. Well, let's assume you and the police, you always have issues. Well, let's assume you condemn all the president, the senators, the whatever and whatever, because both of you were in the same position, the same line. But we're talking about Yoruba king. A Yoruba king deserves a fully respectful and the honor.
No matter what they do, no matter how they do it, if we talk to them in a manner, we talk to them in a respectful way, they do listen. They were not deaf and dumb. And they don't want stain either. Let's forget about whatever they might have done to anybody. Sometimes it's their own private things. Always attacking leaders and he think he can lead. No, kò jọ rárá, you're right. Ìyá mi, kò jọ rárá. You cannot be attacking the leaders. When it's your turn, you will get there. If it was meant and ordained that you will be one of Nigerian president, you will get there. But you have to keep some certain behavior. You see, that's what we said about Wasiu Ayinde. When Wasiu Ayinde said he wanted to become a king of Awujale, Ijebu Ode, we all came out and said, no, kò jọ ò lè jọba, because you have attitude, you're a greedy man, you cannot even sustain or keep a wife, not even one. Talk of two, three, we count, uncountable, you can never be. You see? Really? Sister Bolani Bakare, I know he visited Ooni for his approval to run the president race. So, Ale, now they just say, you going there for a favor. You have nothing to give Ooni. And I'm not saying this maybe to shoot out a cloud or whatever. No, you have nothing that you can offer Ooni. You got nothing to offer him. Okay? You go there just for a purpose. But o tún ṣakọ sí, o fakọgbé ẹni tó fẹ́ jó lórí ẹ, tó fẹ́ ṣàánú ẹ, tó fẹ́ lọ. Àwọn tó jù ẹ lọ gangan wọ́n ń lọ bẹ̀bẹ̀ kán rálẹ̀ kán lè ríbi tó ń lọ dé. Why? Why? Kò dẹ́nì kankan lọ́wọ́. Ẹ jẹ́ ká ya aṣọ ìgbéraga dànù. Pride is a cause. Of course, it is a cause. A big cause. Nítorí ẹni tó bá ní ìgbéraga ò ráyé wá. A kì í ní ìgbéraga ká gòkè o. Kò ṣeé ṣe o. Ìwọ tó fẹ́ gòkè, tó fẹ́ gungi ìbẹ́pẹ, tó ń fi ìgbéraga sí, tó ń gbé lọ gàràgàràgàràgàrà, tó kù díẹ̀ kó kọ́wọ́ ẹ tó ẹ̀yìn tó fẹ́ mú, tó kejò lọ́nà, ilẹ̀ ò ṣe é yọ́ gẹ̀rẹ̀rẹ̀, gbogbo àyà ẹ̀ máa bó ni. Kò sí bóyá fẹ́ ṣe. A kì í fi ìgbéraga gòkè àgbà. We just have to take it easy. Eh? In Sowore's word, the Ooni of Ife kept us waiting for 3 or 4 hours in his palace. He now came out and he sat down. They said, Sowore, the Ooni Risha has arrived. You should go and prostrate to him. I said, what? What? What yẹn? Mi mèsì tó yẹ kí n fún yín o, Mr. Sowore. Mi mọ̀, mi mọ̀. I stood up and took the microphone and said, you kept me here for 3 hours. You were so rude and arrogant. If truly you said what I read now, that's rude. Sowore, Sowore, I think if truly you want to, mo dey sorry gan, I don't know. You know, sometimes nobody can judge, nobody can predict, nobody can say that, nobody can come out and say, oh, mo fọwọ́ sọ̀yà, I guarantee God will never do this. No. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. I'm not saying you cannot become a president, but if you still having this kind of attitude and disrespectful manners and arrogant, all in one, I'm sorry, you can get there. I think we need to be careful of how we treat people. Respect is a reciprocate, okay? You always want people to respect you. I've seen your video many. I've seen many of your videos. You want police to respect you. You want people to respect you. You want to talk and you want them to accept and agree with you. But you went to somebody's house and you believe you can just open the door and just walk into that person's house Without his consent, without even, no. It's not allowed and it's not going to be possible. Yeah. I saw this and I'm like, no, I have to talk about it because ilẹ̀ Yorùbá ó ti dọ̀tí. Ilẹ̀ Yorùbá ti dọ̀tí débi wípé kò sí ìbọ̀wọ̀ fún àgbàlagbà mọ́. Ọmọdé kan ò bọ̀wọ̀ fágbà mọ́. Àpọ́nlé ò sí, aṣọ àpọ́nlé, ṣùgbọ́n aṣọ àpọ́nlé tiwa ò ní ya o. Pẹ̀lú àánú Ọlọ́run, aṣọ àánú wa ò ní ya o. Láṣẹ Elédùmarè. Gbogbo ẹni tó bá lẹ́mìí ìgbéraga, àrùn ni o. Ẹ lọ tọ́jú ara yín. Ẹ wẹ àrùn yìí dànù nítorí ọjọ́ ọ̀gbéga, nítorí ọjọ́ ọ̀la yín. Bẹ́ẹ̀ ni ti rí ọ̀la kì í rí bẹ́ẹ̀. Òun ló mú babaláwo dífá ojoojúmọ́, wọn ò dífá ọ̀rọ̀ ọ̀run mọ́. Mr. Omoyele Sowore, for anybody that's still climbing and still believe he will get up there, you need to calm yourself down. You need to lower your wing. Let God brings you up. Please. Ọ̀dọ̀fin Táíwò. Ah! Ọ̀dọ̀fin bàbá mi, ifá orí mi rèé o. Ifá orí mi rèé o, mo forí balẹ̀ fún fá o. Ó tójọ́ mẹ́ta o, ṣé dáadáa ni àwọn ọmọ mi ń kọ́ o. Gbogbo New York ń kọ́, ṣàlàáfíà ni, mo dúpẹ́ o, àdúrà wa gbà o. Yeah, that ego, a gbọ́dọ̀ gbé ẹ̀mí ìgbéraga, apá gíga sókè báyìí, a gbọ́dọ̀ gbé sílẹ̀. Mr. Sowore is too much. It's too much. Please, if truly you were looking forward, planning, praying to become a Nigerian president one day, you need to stop. You need to adjust yourself. You need to know how you behave, how you know. Please, please, I'm begging. And I thank everybody for this short video. I thank you for being with me, and I thank you. I love you. May the Lord Almighty bless you. Ìyá mi, ará Òdo, mo kí yín o. Thank you, Sister Barikis ní mo dúpẹ́. Thank you so much for joining me. May the Lord Almighty Elédùmarè be with each one of us. Lágbára Ọlọ́run. A ní parẹ́ máyé o. Agbára ẹ̀mí ìgbéraga tó máa ń jẹ́ kẹ̀dá parun láyé kò ní wọnú ayé wa. Agbára tó mọ́mọ́ ṣìṣe tó mú ní bọ̀ṣọ̀ ọ̀dùnnú sọnù lára ẹni. Ẹ̀mí ìgbéraga tó máa ń gbaṣọ yìí lára ẹ̀dá. Ẹ̀mí ìgbéraga tó máa ń gbaṣọ ọ̀dùnnú kúrò lára ẹ̀dá kò ní gbé, a ò ní gbé wọra, kò ní wọ àwọn ọmọ wa, kò ní wọ̀ wá lágbára Ọlọ́run. A ò ní tójú olóore wa mọ́lẹ̀ o. Olóore wa ò ní dọ̀tá wa lágbára Elédùmarè. Àwa ní sẹ̀mínú. His own is not activism, but rascalism. Please, who is Sowore? I wonder, that's what I asked. That's the question that I asked. When he said, who is Ooni? And I asked him, who is Sowore? Because when you ask about who is Ooni, I said, Ooni is a king. Ọba Aládé, Ọba, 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 Olórí Ọba Aládé gbogbo ti ilẹ̀ Yorùbá. Ooni is a king of Yoruba land. The Yoruba people really do not respect their king. Absolutely, Abolanle, you were right. But this is all nonsense, all the nonsense idea that is coming out in this generation that they call Gen Z. I don't know. No matter what they have done, we still have to respect. There are some others that do not deserve that respect, but for the fact that the throne, that throne cannot make us give them fully insult. We have to ideally, partially insult these people just to correct them. Correct doesn't mean by insulting people. If we really want to correct people, we don't have to add it to insult. You know, some people will say, oh, auntie, auntie mi mo rò pé orí yín ò pé. Auntie mi mo rò pé ṣé wàá okay, auntie mi. That's insult by idea. Sowore is doing the right thing. The Ooni stool is very powerful, but that Adeyeye they put there is a fraudster. No, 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 no. Ariyike Ade, Ariyike Ade, Ade. Let me tell you one thing. Like I said in my previous video today, ìdájọ́ ẹnikẹ́ni ò sí lọ́wọ́ ẹnikẹ́ni. If you want to prove What you just said now, right? Oh, Professor is here to refund the money. He, oh, you, well, you, now, you said that. Definitely you and Ooni know each other, right? And you have your own beef between you. There is something going on with you people. That's another treatment. We have to treat that separately. But I'm talking about these people. We cannot use that to disrespect them. Even this Omoyele Sowore will have his own hidden agenda. We all have our hidden agenda. You know that? We all do. So, but it has become our king. Treat this situation separately. Don't let us hide it together with this kind of a situation, because I don't know if you are a man or a woman, but let me tell you, orí àtètè níran agberiku fòòṣà. Nígbà púpọ̀, we don't know what is ahead of us. We don't know. Nígbà púpọ̀, ajagunbalẹ̀ lénìí, ó lè padà fi, ó lè dọ̀la kó di ajagun filẹ̀ rọni lọ́rùn. Ṣọ̀rọ̀ mi yé? So whatever anything tá a bá ní pẹ̀lú èèyàn, ẹ má jẹ́ ká máa try láti generalize ẹ̀, ká wò pé ẹ jẹ́ ká wò wípé nǹkan yẹn, nǹkan kan lẹ bá débi tí situation 419 yẹn fi dé láàrin yín, because nígbà púpọ̀ Ọlọ́run ló mẹjọ́ dá, èmi mi kì í judge irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣọ́rọ̀ mi yé? Please take him to where we are only addressing. Well, we respect our pastors. Yeah, we do respect our pastors in church. We respect our imams in church. No, he only is on a scared throne and must be respected. No, that's what I said. No matter what, we still have to respect him. Thank you, Paulina. Thank you so much. We have to respect him. Let me tell you, we all have many things. If Ooni continue doing what you said now that you want to have together, have it together to what Sowore say. Thank you so much, Abami Odofin. You know, we will mix things together and we will lose it. Yes, we're not giving the respect to them. The only thing that differentiates we and those kings we're talking about is the throne. We're giving the respect to that throne. Ipò tán jókòó sí, àyè yẹn là ń bọ̀wọ̀ fún, nítorí pé ó ṣeé ṣe kó di lọ́la kan kó kan ìran tiwa tàbí kó kan ọmọ wa. Ideally, àjòjì máa ń jọba nílùú kan. Àjòjì ó máa ń jọba nílùú mi tó máa ní ìmáa ń ṣọmọ ìlú yìí mi ò máa wọn á dẹ̀ sọ pé òun gangan lẹni tó lè tùlú yẹn lára, ló lè ṣèlú yẹn, ló lè jẹ́ kí ìlú yẹn tòrò, á dẹ̀ jọba yẹn. So don't let us support all this kind of idea of being disrespectful to these Obas. And you know, I told you, only Rashidi among those Obas. You all know what Rashidi were doing. I am a traditionalist. I am Olorisha, and I will never allow anybody to throw a stone to my parents. No, it's not going to happen. Okay? That's what happened. But if we were talking about other kings, we need to minimize and give honor to who honor belongs to. So, my dear brothers and sisters, whatever any beef that you have with Ooni, please try and settle that between you and him. Don't let us bring it out to, if you bring that out here, we will come out and talk about it. But for now, what Sowore did is totally wrong. And Sowore always shows his ego and the proud. No, proudness cannot take you anywhere. It's going to fall you down. Yeah, we can't be bringing them down. And if you look at my shows, I don't talk about all these leaders. I don't. Sometimes if I want to talk, I felt so bad inside me because ewu orí Ó ṣòro tẹnu àbùkù sí. Ọjọ́ orí ó ṣòro tẹnu àbùkù sí. Ọmọdé tó bẹ̀rẹ̀ tó wò dí àgbà, ọmọlẹ́yìn ẹ̀ náà ó máa kò sọ́gbọ́n. So ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Even though I love to go more than this, but I have a guest waiting for me here. I'm sorry. Please love this video, like the video, and share the video. And I want to see your comments. If you still want me to come out and talk more, yes, okay. Baba Obasanjo is father that can father Ooni, but greet with respect whenever. Oh, that's Obasanjo for you. Sowore should yes, that's what I said. He needs to retract what that step, like he steps to know what is expected from a Yoruba person. He is just an activist, nothing more. He has been rewarded with money and publicity. So Obasanjo will prostrate to any Oba. Obasanjo, ó máa dọ̀bálẹ̀ tó máa fàyà ẹ̀ nọlẹ̀ tán báyìí ni. Ìyá mi, yes, I'll send you my number so you can call me. God bless you, ma. God bless you. Yeah, mo dúpẹ́ ìyá mi mo lúkú mọ́dẹ. Màá send the number mi sí yín. Please leave your comments if you want me to love money high. Please, Sowore is a failure. He should not contest again. Well, let's see. You can't call him a failure. We don't know what God might, you know, God has his own way of doing things. We never know. We never know. So please leave your comments. Let me see your comments and I will reply. And if you want me to come out again on this topic, I will come out so we can talk more about it. Thank you so much for being part of me today. If today is the first time of joining my program, seeing my program, kindly please subscribe to my channel. Subscribe to my channel and share this video. Love, like, and share the video. Once again, my name is Egbekemi Omisola, known as YSKLAT Gist TV on Facebook. Ìṣẹ̀dáyé, Ìṣẹ̀dá Ẹni, Yèyé Lúfẹ̀. He has really shown us the kind of person he is. Adedokun, yes, he really does. But what can we do? Human being with characters, you know, we cannot differentiate anything. You know, I think we will, I think, okay, if anybody want me to, if you people want me to talk more about this, just leave the comment and let me see the comment. So I will come back so we can sit down and talk about this more. Thank you so much and God bless you. God bless you. Really appreciate you for being with me today. May the Lord Almighty Eledumare be with you and bless you. All the time, you will never lack. You will never lack. And you will never be. Yes, you will never lack good things in your life. Yes, the ego that will before you in the front of your helper will not bow on you. Láṣẹ Elédùmarè. Agbára ẹ̀mí ìgbéraga, ìgápá tó máa ń já oore bọ́lá rẹ̀ dà kò ní wọnú ayé wa, kò ní wọnú ayé àwọn ọmọ wa, kò ní wọ inú ayé David Adeyeri. Yes, arrogance. I know that. Stay cool. God bless you. Adedokun, God bless you. Thank you so much. Thank you all for joining me today. Thank you. Thank you. I want to see your comment and I'll come back. We talk so we can talk more about this. God bless you. Thank you. Bye-bye for now.